Bàbá Àjànàkú rèé o, ó tójọ́ mẹ́ta yín o. Ah, gbogbo nǹkan la mọ̀ ń gbọ́ tó ṣẹlẹ̀ ní ayélujára lè la ń gbọ́ tó ṣẹlẹ̀ láyélujára o. Ògùn owó ń bí, ògùn owó lọ́hùn, ògùn owó lọ́tún, ògùn owó lọ́sì. Àwọn tá a tún lérò lọ́kàn gan pé a ó bẹ̀rù pé a lọ sádi gan, bíi babaláwo, bí àwọn àlùfáà, bí pásítọ̀, ògùn owó náà ni gbogbo wọn náà tún ṣe. Kí lẹ lè rí bá wa sọ sí ọ̀rọ̀ ìbáyìí torí ó mọ̀ wá súráyé bẹ́ẹ̀ o?
Ó sú everybody. Tí n bá sọ pé mi ò mọ ohun tó ń ṣẹlẹ̀, a ṣe pé à ń parọ́, à ń fi ẹ̀kọ́ tanná fúnra wa jẹ. Nǹkan kan o. Ẹbí láyé àtijọ́ bá a ṣe bá a, babaláwo tán bá ló ṣáájú owó fún yàn, babaláwo tá a bá ní wọ́n gbìyànjú ọlà fún ènìyàn, owó ìyẹn tó jẹ́ original owó tí kì í ṣe owó ẹ̀jẹ̀ làwọn babaláwo máa tẹ́wọ́ gbà. Lẹ́yìn tí wọ́n bá dẹ̀ ṣáájú yìí tán, wọ́n á bọ́ sẹ́yìn kùlé, wọ́n á dárúkọ lágbájá ọmọ lágbájá tó ní ká ṣiṣẹ́ yẹn, wọ́n á wá fọwọ́ wọn lọ́tùn lósì, wọ́n á láwọn ò lọ́wọ́ ń bẹ̀. Àmọ́ nísìnyí ìṣòro ti ṣe kíni, ó ti pàdé ọ̀rẹ́dà, ó ti ń lé ajá. Tó jẹ́ pé àwọn tá a lè fojú jọ gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn pásítọ̀, àwọn adarí ẹ̀sìn ìjọ, àwọn àfáà àtàwọn ẹni àbáláyé tó yẹ ká sádi là ń bá nídìí ẹ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti fúnra wọn lọ́pọlọ, wọn ò ṣe bẹ́ẹ̀ sáré tọ́lé oníṣègùn tàbí àfáà kan àbí wòlíì èké kan. Ìdí abá ni pé ẹni tá a gbójú okùn lé Kò jẹ́ ní àgbà mọ́.
kò jẹ́ ní àgbà.
Ọ̀pọ̀ ló ti lọ sílé aláàfáà, ilé aláwo, ilé gidi tó jẹ́ pé àwọn gan ti di rámọ́tà tí wọn ò rí wọn mọ́. Ẹ sáà rí cases lóríṣiríṣi. Ẹ wo ilé tó ń lọ ṣẹlẹ̀ ní Ìlọrin, àáfàá gẹ́rígẹ́rí tó lọ pa lady yẹn.
Tó lọ pa girlfriend rẹ̀.
Girlfriend ẹ̀ tó invite ẹ̀ wá, wọ́n lọ́ máa pẹran lọ́sàn-án with the láti fi convince àwọn èèyàn pẹ́ran ló ń pa.
Àṣé èèyàn ló ń kún lóru.
Ẹ wo case kí lórúkọ pásítọ̀ yìí náà tó ń ṣe TikTok yìí tí gbogbo ayé rí, tó dẹ̀ mú girlfriend ẹ̀ tó kún sínú inú sáàkì tó ń gbé kiri.
Tó kún.
Ìkan ló tún ṣẹlẹ̀ ní Enugu ní ìjẹta òde yìí, ẹni tí gbogbo ayé ń fọlá ìtọrọ, tó ń náwó bí ẹlẹ́dà, tí wọ́n ń ṣe gbá, tí wọ́n ń ṣàwo. Ẹ rí i pé mọ́tò tó lágbára jù, àwọn ni wọ́n ń gùn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ilé tó expensive jù, ibẹ̀ ni wọ́n ń gbé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ta ló wá lè mọ̀ pé irú yẹn ní graveyard tó pè ní sọ́kà ìwé lẹ́yìn kùnú ilé ẹ̀? Lẹ́yìn ìgbà tí wọ́n burst ẹ̀ tán, wọ́n bá aláboyún, wọ́n bá àwọn èèyàn, ọ̀pọ̀ èèyàn náà sọ pé ó ti sọnù ní facility yẹn tí wọ́n bá ń bẹ̀.
Allahu Akbar.
So nídìí èyí, ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń fọlá alágbájá tọrọ, tẹ̀ ń fi ọlá tàmẹ̀dò owó bẹ Ọlọ́run, ìwọ̀nba ní nǹkan dùn mọ́, because Ọlọ́run bá sí wa lójú inú, tó tún sí wa ní tẹ̀mí, a rí i pé ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjé Lọ.
ó jèjé lọ.
So bí ìdáhùn bẹ̀ yẹn ṣe rí nìyẹn.
Ẹ ṣeun.
And again, ohun tó tún wà ń bẹ̀ ni pé àwọn èèyàn wa wọ́n ń sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, kò sẹ́ni tó lè gba ní. Even gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, tó bá gbé ohun tó ń go through gẹ́gẹ́ bí ìṣòro, ó lè jẹ́ pé marital problem ló gbé dọ́dọ̀ babaláwo, àwọn máa fẹ́ impose pé kò sóògùn owó. Ṣé ìkéde òkú ṣé kò yàtọ̀ sí ti ìyàwó?
Bẹ́ẹ̀ni.
So nídìí èyí, wọ́n ajẹ̀gbodò ni wọ́n.
Ó yàtọ̀. Tí wọ́n ń wẹ̀ ní kúnra.
Tí wọ́n Kúnra. Ọ̀nà ìwé èwo ló tún jẹ́ béèrè tẹ́ fẹ́ béèrè? Torí mò ń lọ
Ìbéèrè tí mo wá fẹ́ béèrè rèé o pé kí wá lọ̀nà àbáyọ gan-an pàtó tí gbogbo nǹkan yìí yóò fi wá níyanjú, àbí bá ṣe máa wò rèé?
Ọ̀nà àbáyọ tí mo rí kò ju pé kí ènìyàn kó kó rẹ̀ níjànú, kó dẹ̀ ṣe kíni, kó gbà pé bá a ti wáyé páàrí òun náà lẹ̀dá máa padà rí.
kọ́ là ń rí.
Orí tó bá ti kádàrá pé dandan ni kí ó lówó lọ́wọ́, má wàá jókòó tẹ́tẹ́rẹ́, múṣẹ́ ṣe ń kókó. Bí Nàìjíríà sì ṣe worst tó yìí, kò sí bí ohun tó bá sì gbé sílẹ̀ pé wọn náà ń tà àbí tó tẹpá mọ́, ó lè má tó ohun tó Téèyàn lérò, ṣùgbọ́n nǹkan kan á jáde ńbẹ̀ láti má jẹ́ kí ọmọlúwàbí ó bàjẹ́.
téèyàn lérò.
So kí ni mò ń gbìyànjú àti sọ ni pé ohun gbogbo tó ń dán wúrà o.
kọ́ ni Wúrà.
Ẹ wo orí àwọn, ẹ wo ibi tí àwọn atiláwí yìí tí wọ́n ti máa ń mú victims wọn, kò gún pa rárá, orí ayélujára ni. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ẹni tó bá fẹ́ mú ọ̀bọ yóò ṣe bí ọ̀bọ.
a ṣe bí
Ẹ rí àwọn numbers of àwọn obìnrin tí wọ́n máa dédé rá máyé tí wọn ò ní rí.
Ẹlòmíì fúnra rẹ̀ ló máa lọ níbi tó ti ń gbẹ́jọ́ ọkọ ilé ẹ̀ pé ọkọ òun ló ṣe bóyá báyìí báyìí ní kò wá gbé tí ó mọ̀ jẹ́lé lọ́wọ́. At the end of the day, wọ́n bá rí pé àwọn nídìí ẹ̀yà ara kan, wọ́n á béèrè pé ṣé kò sẹ́ni anybody tó mọ̀ pé òun wà ń bí. Before you know it, Wọ́n á ti kún.
Wọ́n ti kún. Wọ́n ti kún, wọ́n á kún bí ẹni kúnná.
Wọ́n kún bí ẹni kan.
Wọ́n á kún bí ẹni kún màálù.
Ẹlẹ́ẹ̀kejì ni pé obìnrin tó bá ti jẹ́ pé owó làwọn fi ń mọ ìfẹ́, ẹ rí i pé tẹ́ bá send friend request àbẹ́nìkan tó ń bá yín sọ̀rọ̀, ó lè jóbìnrin, ẹ̀ jọ ń sọ̀rọ̀ ìfẹ́. Tí ẹ bá fẹ́ mọ àwọn tí wọ́n máa ń tètè kó sọ́wọ́ jù, àwọn ni ẹ send mi ní card, ẹ send mi ní data, gáàsì ti tán, mo fẹ́ ṣerun. Wọ́n dẹ̀ ní ohun tí ọ̀bọ bá ti mọ̀ ń jẹ, òun náà ló máa ń ṣe kópa. Sẹ́ni tó bá sọ pé òkè wá gba ₦10,000, ẹlòmíà torí ẹ̀ á broke pẹ̀lú boyfriend ẹ̀ tó jẹ́yàn gidi. Are you with me? Tá a jẹ́yàn gidi.
Àgbọ́yé bàbá.
Wọ́n wá wò pé ẹni tó ń so tó ń ju owó báyìí òun. So Nàìjíríà nìkan ni mo ti mọ̀ pé owó náà fi ń mọ ọkọ àti ẹni tó gbangba sùn lọ́yẹ́, whereas ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà, gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, ó jèjì lọ.
Ó jèjì lọ.
So lágbára lọ́wọ́ Ọlọ́run, èmi àtẹ̀yìn ọmọ wa à ní bọ́ sọ́wọ́.
Àmín o.
Àmọ́ káwa náà ṣe kíni ká sowó agbéjẹ́mọ́wọ́.
Àmín, àmín, Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Adúpẹ́ lọ́wọ́ yín fún àmọ̀ràn pàtàkì èyí tẹ́ fi fún wa. Ẹ ṣé gan, adúpẹ́ o. Yóò máa ju yín ṣe o, yóò sì dára fún yín o, ọkàn yóò sì balẹ̀. Bẹ́ẹ̀ ni nǹkan yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run Elédùmarè. Ẹ ṣé gan o.